Ṣẹ́ wa o. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Tiwantiwa, My Heritage on Jagaban Television. Ètò tá a máa ń sọ̀rọ̀ nípa àṣà, ìṣe àti ohun ìní ilẹ̀ wa. Ètò yìí dá lórí àwọn ohun tí à ń ṣe lórílẹ̀ Yorùbá tó láti rí pé àwọn èèyàn ti fọwọ́ òsì júwe ilé bàbá wọn. Àwa fẹ́ mọ pàtàkì àṣà àti ìṣe wa. Torí ẹ̀ la ṣe mú ètò yìí wá láti ṣí etí wa, láti ṣí ìwòye wa sí àwọn nǹkan kan tá a kà sí tó dẹ̀ ṣe pàtàkì lórí ní ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi kò yí padà, Ọláìfá Olúwabùkọ́lá, tá a mọ̀ sí Omidan Àṣà. Mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Tiwantiwa. Ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, Tiwantiwa lètò lórí Jagaban Television. Lórí ètò lẹ́nu, èmi nìkan kọ́ ni mo wá o, mo mú àlejò mi kan wá. Àlejò mi, ó yẹ máa wọlé bọ̀. Ẹ máa fẹ́ kọ̀ tó lè mí.
Ọmọ tó bá lè mí gbọ́.
Nígbà nígbà ẹ ẹ.
Ọjọ́ ìbùkún lẹ́mi lórí o.
Ṣé ilé ìtòmí? Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀, ẹ fẹ́ tíra mi ẹni ẹ máa gbọ́ kẹ̀.
Lára ìgbé.
Èmi kò ní gbà. Ijó Ijó ló jó.
Níbo? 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 Ẹ máa lọ́kàn. Èmi tó ìlọ o, ìlọ dáadáa, ìlọ, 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 ìlọ.
Ayé mi dára.
Àrà tó dá.
Ọlọ́run ayé tèmi náà dára o.
Ó jẹ́ tèmi.
Àgọ́jẹ́ tèmi náà.
Ayé mi kò gba àtúnṣe.
Káyé mi náà gbà túnṣe, Olúwa.
Ṣàánú
Lákàtà mi mọ́ wọn. Kọ́rọ̀ mi kò ti yanu lọ́dún yìí.
Ọ̀rọ̀ mi náà ti yanu o.
Àánú Olúwa kó ṣẹlẹ̀ mi lórí. Ee.
Ọ̀rọ̀ ayé mi.
Ẹ̀yà ọ̀túndà.
Wọ́n lé mi lórí.
Ìbànújẹ́ kò jìnnà sí mi.
Iná sílé mi.
Ayé mi dára, ara
Ah ah.
Kó bẹ́ẹ̀.
Ẹ copy mi, ẹ copy mi.
Ẹbí sì rí àánú gbà, ó ṣoríire.
Ọmọ ìbànújẹ́.
Rí àánú gbà, ó yọ lọ́mọ.
Lọ́jọ́ ògbó.
Ah ah, àlejò mi yìí, ah ah, ẹ̀yin náà jó gan o.
Òkòtó ni mí.
Ah, ẹ̀ ń jó gidi gan o.
Òkòtó gidi.
Ẹ kàn fẹ́ gbà fún mi bọ̀, ẹ ṣáà mọ̀, ẹ gbà pé mo ṣáà mo nà ẹ̀.
Ẹ wẹ́, mo gbà tó pé ènìyàn wa.
Ó dáa ṣá, ẹ̀hẹ́, ẹ bá wa kí àwọn ará Lisa.
Ọlọ́run ló mọ̀ mí o, mo ti mọ̀, mọ̀ mí o, ó ti mọ̀, ọba tó mètò ayé mi, mọ̀ mí o, ó ti mọ̀. Mo kí gbogbo ẹni tó ní àǹfààní láti máa gbọ́ mi ní wákàtí báyìí. Orúkọ ti tèmi ni à ń pè ní Fẹ́mi Akins, tí gbogbo ayé mọ̀ sí Corporate.
Fẹ́mi Akins, ṣé ọmọ Yorùbá kọ́ ni yín ni sà?
Ọmọ Yorùbá ni mí.
Ìwọ wá ní Akins ti papọ̀ mọ́ Yorùbá?
Ẹ ṣé, olótù. Ìdílé tí mo ti wá, ìdílé Akin ni. Mo á rò pé kí n kú jẹ́, mo á mọ̀mọ́ fi ẹ́ sí ló fi jẹ́ Akins.
Ó kẹ́ sọ pé àti ìdílé bàbá àti ìdílé ìyá.
Ìdílé Akin méjèèjì.
Akin ni Ẹ wá fi ẹ́
Sí pé Akins.
Èmi náà máa kúkú change orúkọ mi, báwọn máa jẹ́ Ọlás.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ọlás.
Ó dà bẹ́ẹ̀.
Èmi náà tuntun, mo tuntun gbọ́, mo tuntun kọ́ ẹ̀kọ́ kan lọ́wọ́ yín bẹ́ẹ̀ yẹn o.
Ó dà bẹ́ẹ̀.
Alright sir, ó yẹ wá dárúkọ yín ní kíkún fún àwọn ará ilé, orúkọ tí ìyá àti bàbá sọ yín.
Ok, orúkọ tí ìyá àti bàbá mi sọ mí ni Babátúndé Olúfẹ́mi Akínwálé, kọ́sì ìdílé Akin mo ti wá, ṣùgbọ́n nígbà tí bàbá bàbá mi kú ní 1973 ni wọ́n sọ mí ní mo fi ń jẹ́ bàbá. Ṣe pé tí bàbá bá ti kú, á jẹ́ bàbá, tó bá jẹ́ ìyá, á jẹ́ Ìyábọ̀ tàbí
Ẹ o, bàbá.
Yétúndé.
Yétúndé.
Torí pé wá ní Òkè bàbá aládìí yín kú ńgbà yẹn lọ́ bí yín sí.
Babátúndé lèmi. Babátúndé.
Wọ́n wá pè yín ní Babátúndé. Babátúndé. Èmi náà yóò máa sọ, èmi máa jẹ́ Yétúndé báyìí o, torí láì pé èmi náà fẹ́ ní orúkọ tó jọ mọ́ orúkọ yẹn. Alright sir, kí ẹ wá lé ẹjọ́, ẹ sọ ìtàn kékeré nípa ara yín, ìlú tẹ́ ti wá ní o, àti iléèwé tẹ́ lọ ní o, àtòhun àwọn ìtàn kékeré ní ṣókí. Ẹ sọ ọ̀rọ̀ nípa ara yín fún àwọn ará ilé, wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa yín.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá mi. Ìdí Abẹ̀bẹ̀ nílé wọ́n wà, nídìílé Akínwálé, nídìí Abẹ̀bẹ̀.
Ìdí Abẹ̀bẹ̀.
Nídìí Abẹ̀bẹ̀ lÓgbómọ̀ṣọ́, ní Takí lÓgbómọ̀ṣọ́. Ṣùgbọ́n Èkó ni wọ́n bí mi sí. Tó Èkó ni bàbá mi ti ń ṣiṣẹ́, civil servant ni wọ́n. So bàbá mi jẹ́ ẹnìkan tó ń kó àwọn èèyàn mọ́ra. Oníyàwó púpọ̀ ní wọ́n kọ́ sí. Kò dẹ̀ sí ẹ tó wà láyé tí ò lógun tiẹ̀.
Ah, kò sí o, kò sí o.
Tí wọ́n bá ti níyàwó púpọ̀, kó máa prepare fún ogun.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi jẹ́ ẹnìkan tó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́, táwọn èèyàn dẹ̀ dìde látara wọn. Ṣùgbọ́n èmi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ léwu, èmi ò lọ sí school.
Ah, ẹ dẹ̀ jẹ́ pé civil servant ni bàbá yín, ó contradict, ó fẹ́ contradict ara wọn bẹ́ẹ̀.
Oh, thank you. Even sẹ land and survey ní working house l'Ékòó. Bàbá mi ló head ibẹ̀. Wọ́n retire ní 1980.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ tẹ́yìn ò fi wá lọ school?
Thank you. Bàbá mi lára àwọn tí bàbá tó dìde látara bàbá tí bàbá mi ràn lọ́wọ́, òun ni former governor Ọ̀yọ́ State, gómìnà àtìgbà kan rí, Àlàó Adébáyọ̀ Àlàó Akálà. Ọ̀dọ̀ daddy mi náà gbé ní Strachan Street l'Ékòó títí wọ́n fi ṣiṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n ọmọ tí wọ́n ní ọ̀tá bàbá mi, àwọn ọmọ ọ̀tá wọn. Nígbà tí mo wà ní primary two, tó pé mo gbé, wọ́n mú gum kan wá láti ìlú òyìnbó ńgbà yẹn, tó bá ti, ó dàbí potash kan. Tó bá ti kán mi sí, yóò yọ, yóò melt. Tó bá ti yọ, ó wá jẹ́ mi lójú. Àti biro gbà yẹn tí wọ́n ṣe ní 80s yẹn, àwọn biro olójú márùn-ún. Èmi bá mú lọ sí school. Ìgbà tí daddy mi detect pé tó mọ̀ pé mi mo mọ̀, ọba ní láti ní lọ, ò lọ sí iléèwé mọ́. Bọ́ ti fi abẹ gé gbogbo aṣọ iléèwé mi, àti gbá yẹn mi ò ti lọ sí school mọ́. Ṣùgbọ́n lẹ́nìí, àánú mo rí gbà. Ìwé tí mo mọ̀, àánú ni. Tó pé kò sí tí ẹ̀kọ́ tí mi ò lè kọ́. Mo sì mọ̀ ọ́ sọ, mo mọ̀ ọ́ kọ, mo mọ̀ ọ́ kà. Sọ àánú mo rí gbà.
Ok sir, ẹ ní àti Ìdí Àbẹ̀bẹ̀ lẹ ti wá ní Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ni ṣé mọ nǹkan kan nípa ìlú yín? Kí ni àwọn nǹkan tó máa kí ni àwọn iṣẹ́ irú, as in ìdílé wo gangan ní Ìdí Àbẹ̀bẹ̀?
Thank you. Ìsàlẹ̀ Àfọ̀n láti sàn wá ní Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá ń sọ pé ìdílé tí ó kọ́kọ́ gba Kìrìsìtẹ́nì láàyè ní Ògbómọ̀ṣọ́, ìdílé wa wà lára wọn. Tó pé ìdílé onígbàgbọ́ náà pè wá. Nígbà tí bàbá bàbá wa, torí bàbá bàbá wa náà akọ̀wé kóòtù ni wọn. Nígbà tí wọ́n lọ kọ́lé sí Ìdí Abẹ̀bẹ̀, ní àwọn bàbá wa náà bí wọn sí Ìdí Abẹ̀bẹ̀, la fi wà ní Ìdí Abẹ̀bẹ̀ ní Takí. Ṣùgbọ́n Ìsàlẹ̀ Àfọ̀n láti sàn wá ní Ògbómọ̀ṣọ́. Orúkọ ilé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pè ní ilé onígbàgbọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ilé onígbàgbọ́. Torí pé ẹ̀yin lẹ kọ́kọ́ gba àwọn onígbàgbọ́ lálejò, wọ́n ṣe pè ní ìdílé onígbàgbọ́.
Onígbàgbọ́.
Ṣé ìdílé onígbàgbọ́ yẹn, wọ́n kí ló di pé wọ́n gba àwọn Kìrìsìtẹ́nì lálejò, kò sí pé wọ́n ń gbégún bẹ́ẹ̀, kò sí orò, kò sí àwọn nǹkan ayé àtijọ́ yẹn, nǹkan ìṣẹ̀báyé ní ibẹ̀?
Ìgbà tí èmi ṣèwádìí, tó gbà tí ogun yìí pọ̀, tí mo sì ń rò sọ́tún, rò sósì pé kí ló lè fà á tẹ́ pé èèyàn gbìyànjú gbìyànjú, kò sí pàbó ń gbẹ̀ já sí, ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí aláìmọ̀ọ́ṣe. Mo gbọ́ nínú ìtàn pé ilé olóró, orò ni wọ́n ń bọ ní ilé wa, ṣùgbọ́n àwọn ò bá.
Ẹ̀yin ò bá?
Àwọn ò bá. So mi mọ̀ ń pa ẹ̀.
Ó ti pẹ́ ti kúrò nílé nìyẹn o.
Ah, gẹ́gẹ́ bí mo ti sọ láàkọ́, Èkó ni wọ́n bí mi sí. Ṣùgbọ́n nígbà tí daddy mi retire, wọ́n pa sí Ògbómọ̀ṣọ́ ní 1982. Mo tẹ̀lé wọn lọ sí Ògbómọ̀ṣọ́ because oníyàwó púpọ̀, kò sí ìyàwó tó ń dúró lé wọn. Cause ojú ò tì mí láti sọ ìtàn ara mi. Gbogbo ọ̀sùn tó wọ́n nítorí Yorùbá ní ṣàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀. So èmi ò mọ bọ́ ti ń pa irọ́. Gbogbo ọ̀sùn tó kò sí ìyàwó kan tó di alẹ́ lọ́dọ̀ bàbá mi. Bẹ́ẹ̀ ni ọlọ́mọ. So ìgbà tí wọ́n retire ní 1982, a padà sí Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn ọdún 5 yẹn, itú tí bàbá ò gbọ́ ti ọmọ, ọmọ ò gbọ́ ti bàbá. Inú ẹ̀ náà ti dá mi dúró school. Later wọ́n send mi padà sọ́dọ̀ ìyá mi ní Èkó Tó jẹ́ kí n wà lẹ́kọ̀ọ́ nìyẹn.
Ẹ fi wá tẹ̀dó sí Èkó tí
Padà sí Èkó padà.
Ó dáa. Ẹ̀yin ará ilé, ká tó tẹ̀síwájú, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Olúwa ó ṣẹlẹ̀ mi lórí.
Fa òrìà lórí ọ̀rọ̀ ayé mi.
Ọ̀rọ̀ ayé mi.
Rọ̀jò ìbùkún lé mi lórí o.
Ó lé mi lórí.
Ìbànújẹ́ kò jìnnà sí mi.
Iná sí ilé mi.
Ayé mi dára, ara ire.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tó.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Oníṣẹ́ ìyanu, aláàánú jùlọ, ẹlẹ́yinjú àánú, àánú rẹ ni mo fẹ́.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò. Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Òbèdì Édòmù ń kọ́, ó dá a lọ́lá nípa àpótí ẹ̀rí, ó ṣàánú fún ọba tó jí Lásárù dìde, òkú ọjọ́ kẹrin, ó pe Sákéwù látòrí igi, fàánú wá mi rí, ayé mi kò tó.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò. Fàánú wá mi rí.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Tiwantiwa, My Heritage on Jagaban Television. Àlejò mi ò tí ì lọ o, wọ́n sì jókòó digbidigbi síbẹ̀. So àlejò mi, ẹ mo fẹ́ ẹ ó ní ọ̀rọ̀ kan tẹ́ sọ, ẹ ní ẹ kàwé.
Bẹ́ẹ̀ni.
Ní pé torí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé màá tẹ̀ wá kàwé yẹn, ẹ wá kọ́ṣẹ́ kankan àbí ẹ mọ̀ àwa ní tíyàn ṣáà kàwé yẹn àṣà ní ṣe ọwọ́ lọ́wọ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn sà?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, mo ní kò sí ìdílé tí ò ní ogun tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Pé ọ̀bọ làágùn, ìran ara ẹni ò jẹ́ ká mọ̀.
Mọ̀.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, ìgbà mi máa ń dàbí ọ̀lẹ.
Ọ̀lẹ tí èrè iṣẹ́ yẹn ò bá yọ.
Bẹ́ẹ̀ ni, mo gbìyànjú pé mi ò kọ́ṣẹ́. Lẹ́yìn ìgbà tí daddy mi dá mi dúró ní ilé ìwé, wọ́n ṣe àwọn ilé ẹ̀kọ́ àgbà nígbà kan rí, mo lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ìgbà tí káwọn olùkọ́ tó dé, èmi á ti máa kọ́ àwọn ìyá yẹn. Bóyá mo fẹ́ kọ́ wọn ní nǹkan kan, mo lé ní correction, correction, máa kọ́ ní kọ Yorùbá tí ó fi yé wọn dáadáa.
tó máa
Àti àwọn wòye pé ẹ bọ̀dá, ẹ yóò nídìí ilé ìwé ẹ̀kọ́ àgbà pé ẹ tó mọ̀ ọkọ tó mọ̀ ká nìyẹn. Àwọn ẹ tí ò mọ̀ kọ, tí ò mọ̀ ká, tí ò mọ̀ sọ, làwọn pé kí n lọ jẹ GCE. Ìgbà tí ò dẹ̀ sí, ìgbà tí ò sówó ńgbà yẹn, mi ò ṣe mọ́ di èmi olónìí. So nígbà kan wà tí mo kọ́ṣẹ́ fúnra mi, lọ fúnra mi sí iṣẹ́ tailor ní ibẹ̀ yẹn, wọ́n pè ní Agboolé Láyé ní Èkó náà, ní Broad Street. Ó wá di ìjọ kan, mọ́kọ́ lálàá pé ẹyẹ ṣá mi lójú jẹ lójú oorun, pé èèyàn márùn ló wà ní ọjà Ìtafájì lẹ́kọ̀ọ́, máa márùn ni wọ́n wà níbẹ̀, pé ẹyẹ ń fò tẹ̀ fẹ́ pa mí ni. Mo kọ̀, ó kàn ń fò lọ́dọ̀ mi tààrà, ó ń bọ̀ tààrà lọ́dọ̀ mi. Bó ti dọ́dọ̀ mi, kò gbé mi ṣubú, kọ̀ ṣá mi lójú jẹ hi. After that, èmi ò lè mọ̀ tó jẹ́ Jésù nígbà yẹn, mi ò mọ̀ tó jẹ́ mi ò ń gbàdúrà, mi ò ṣe nǹkan ìsín gan. Àánú mo rí àpò mo mà àdúrà gbà, àdúrà mélòó mo mọ̀ gbà, àánú mo ń jẹ, àánú Ọlọ́run mo ń jẹ. So mo lọ bí iṣẹ́ lọ́jọ́ náà. Gbà tó dọwọ́ alẹ́, ọ̀gá yẹn ní kí n lọ bu omi wá. Àwọn márùn ló wà níṣẹ́ gẹ́gẹ́ bí mo ti rí lójú àlá. Mo kàn fẹsẹ̀ gbá pedal machine, mo kàn tójú bọ̀ hi. Nígbà mo tójú bọ̀, omi inú ojú dànù dé pé ojú ti lẹ̀ pa. Ìgbà tí mo lọ sí, mo pa sílé lọ́dọ̀ ìyá mi, ìyá mi lọ sí hospital. Mo lọ sí hospital, ó kọ list rẹpẹtẹ. Ìyá mi ní, "Ah, bọ́lá ti fẹ́ owó ṣe." N bá pa sí hospital lọ́jọ́ náà, bá ní doctor Domingo ni mo, that was 1989. Mo ní Doctor Domingo, mo ní, "Ah, èmi ò lè wá fojú kan rí o, Either kẹ́ fún mi ní injection kí n kú dànù. Dókítà ní báwo ló ti fẹ́ sọ̀rọ̀ báyìí? Ṣé ò lẹ́tọ́ fẹ́ dúró fún ẹ? Mo ní mi ò lẹ́tọ́, mi ò ní owó, mi ò ní ọ̀kan. Dókítà bá ní kó má worry, ó máa foot bill yẹn. Lọ́kọ̀ wọ́n ṣe operation yẹn, ó wà successful. But àpá ojú yẹn kò sí, because kò sí bí ẹ máa ti ní kíní tí ò lápá ojú ẹ̀ ní tó jẹ́ kí n máa lo glasses dèní ní, glasses dèní nìyẹn. So ojú ara.
ojú àpá ò lè jojú
So kò yẹ kí mi ò kọ́ṣẹ́. So ìgbà máa fẹ́ pa sí iṣẹ́, àwọn iṣẹ́ ni, ah, ìwọ tí nǹkan ṣe báyìí tó yẹ kó wá dúró fún ẹ, ó rọ o, má wà mọ́. Tó bá ti rẹ tó máa dúró fún ẹ, tó bá jẹ́ pé ó le jù báyìí náà, kó má dọ̀rọ̀ ọlọ́pàá, má wà mọ́. Tó jẹ́ kí n kọ́ iṣẹ́ yẹn mọ́ nìyẹn. Ṣùgbọ́n mo ṣe oríṣiríṣi, mo ṣe oríṣiríṣi, oríṣi, kò iṣẹ́ tá a ṣe. Ṣùgbọ́n ṣe rí kíní kan wà láyé ẹ tí wọ́n bá ní nǹkan kan dààmú, tí ò bá tètè rìn lọ́nà yẹn, ó ṣe kó máa pa rìbòrìbò lójú kan. So báwo ni ti jẹ́ nìyẹn.
Okay, sir. So nǹkan tẹ́ máa ń sọ ni pé lẹ́yìn ìgbà tí wọ́n gbà kẹ́ lọ school, ẹ ṣáà wá try
Mo kọ́ṣẹ́, kódà mo kọ́ printing náà.
Ẹ tún printing,
Mo kọ́ṣẹ́ printing jẹ́ pé owó tó fi fún wọn mi ṣẹ́ kí n lọ fi ránjẹ́ ńgbà yẹn. Mo sọ ọ̀nà ọ̀gá bá ní bẹ́ẹ̀, mo wá, mo bá ní mi lówó tó lé mi bẹ̀ ni.
It is well o.
Tó màmá mi ò lówó tó fi tọ́ wa, kò sówó.
Kò sówó.
So àwọn là ń struggle fún ara wa.
Ẹ̀hẹ́n sir, ó dà pé ó ní movie kan tí ẹ ṣe tí mo dà pé mo rí yín ẹ ṣe ọlọ́pàá nínú movie kan ní tẹ́ ẹ ṣe ń gbà yẹn. Ṣé ẹ tún act movie náà?
Yes, bẹ́ẹ̀ ni. So tíátà ni mo fi bẹ̀rẹ̀, tíátà ni mo ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay, lẹ́yìn ìgbà táwọn ọ̀rọ̀ printing, hairdresser, àìní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Exactly. mo bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní either 1990 or 91. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ lọ́dà group kan, wọ́n pè wọ́n ní, ó wà ní Lagos Island, wọ́n pè wọ́n ní Ẹniwáyé Dáhùn group. Mo ṣe comedy. Later mo shift sí Ìfẹ́dàpọ̀ group, Lagos Island bákan náà wà. Nígbà tó di 1992, mo join ní àwọn ACO, wọ́n pè wọ́n ní Àwàdà Kẹ́ríkẹ́rí organization tí Ọ̀gá Bello jẹ́ alága, Ìyá Àwẹ̀rò, Alúwẹ̀. So ìgbà tí mo darapọ̀ mọ́ wọn, a máa tẹ̀ ń gbé fíìmù lọ, a gba ní optical film, àtàwọn máa ń gbé fíìmù káàkiri, gbé ọmọ òrukàn travel káàkiri. So a máa ṣe tíátà ní, a máa ṣe rehearsal wa ní National Theatre. So inú ẹ̀ ni mo ti kọ́kọ́ feature, tó kọ́kọ́ feature mi nínú fíìmù ìyẹn ní 1995. Owó Blow ní àkọlé fíìmù tí
Owó Blow, Owó Blow ní fíìmù yẹn.
Tí mo ṣe ọlọ́pàá kóòtù. Lẹ́yìn ìgbà náà, àìmọye tí mo bá wọn ṣe. So mo ti ṣe tíátà rẹ̀.
Ẹ ti ṣe tíátà rẹ̀, so ẹ mọ bó ṣe ń act báyìí. Ẹ kí ló wá ṣẹlẹ̀ tẹ́ fi wá kúrò ní ìlànà tíátà?
Ẹ ṣe. Nígbà tí mo ṣe tíátà yẹn, Mo nǹkan tí mo máa ń sọ fún àwọn tó ń bọ̀, ọ̀dọ́ tó ń bọ̀ láti ṣe tíátà nísìnyí pé tó bá máa ṣe tíátà, kọ́kọ́ nǹkan kan mọ́, kó má jẹ́ tíátà nìkan, because tí obìnrin is like obìnrin tó lóun fẹ́ ṣe tíátà, tó dúró di tíátà nìkan, ah, ẹ mọ tí ẹ mọ iṣẹ́ tó bá ti involve obìnrin, ẹ mọ tó máa affect ẹ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
And again, ọkùnrin náà tó bá fẹ́ ṣe tíátà, ó dàbí iṣẹ́ yẹn dàbí ìranù, ṣùgbọ́n tó bá tẹra mọ́ ọlọ́ àsọdọ̀là, but tó bá kọ́ kù, bóyá cameraman, bóyá continuity, bóyá production manager, bóyá costumier, bóyá director, bóyá nǹkan kan, a máa recognize ẹ̀ díẹ̀ díẹ̀, because kò sí bó ti máa lọ sí location tí wọ́n lè rẹ̀ Regard díẹ̀ díẹ̀ yóò ní kó máa tì, but tó bá dúró pé tíátà nìkan
Ní lò. lòun fẹ́ máa kó fẹ́ máa òun fẹ́ máa ṣeré nìkan lòun fẹ́ máa ṣe.
Ah, ìranù ní òótọ́ ọbẹ̀ ni mo máa sọ fún yẹn, because ó lè lọ ọjọ́ 5 kó má mú kọ́ bọ̀bọ̀, kó má fún kọ́ bọ̀, because òun ló ń wá òkìkí, ló fẹ́ ga.
Ok, tó bá yẹ pé èèyàn wọ́ kìkì níṣẹ́ tíátà, yóò pẹ́ lẹ́nu ẹ̀ ní.
No, kò sí Kò ṣe pé òkìkí nìkan o.
kó pé àbí kó.
Ó fẹ́ jẹ́ èèyàn ní ṣiṣẹ́ tíátà. So ó gbọ́dọ̀ sacrifice tó gbọ́dọ̀ ṣe nìyẹn. Bí ìgbà tí èèyàn ṣe sacrifice, á ṣe a lot of sacrifice, but tó bá jẹ́ crew member, kò sí bó ti máa lọ sí location tó bá wà máa fún ní tip ẹ̀. Àwọn kan wà ní ṣe tíátà tẹ́ pé ó níbi tó ti bẹ̀rẹ̀, bí ọ̀rẹ́ mi Sanyàrí.
Ṣe sọ yẹn.
Ó níbi tó ti bẹ̀rẹ̀.
Ah, bàbá yẹn á ti gbọ́.
Light man ni.
Wọ́n á
Bẹ́ẹ̀ náà gọ̀lúgọ̀ Báyọ̀ Tìjání, continuity ló tó di director lẹ́nu. Múyìwá náà the same, Múyìwá Adémọ́lá, bàbá àbèjì, ó níbi tó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó ṣẹ̀ṣẹ̀ bí ìbejì nísìnyí.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó níbi tí àwọn kan ti bẹ̀rẹ̀. Ó dàbí gbàtà wàdákò, Fẹ́mi Adébáyọ̀, ọ̀rẹ́ mi ni, àfọ́ọ̀dù gbogbo set fojú sí àfọ́ọ̀dù Kẹ́hìndé apọ̀ bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ fọ́ apọ̀ bẹ́ẹ̀, set ní gbogbo ọ̀rẹ́ ní gbogbo wa. Ó ní Fẹ́mi Lásùrè, òun ni oníjó wa, ó ń jó bí òkòtò.
Àti múkà wọ́n jó. So ní ti iṣẹ́ tíátà, tó bá máa ṣe tíátà, o gbọ́ ọmọ kankan, má kàn dó pé o fẹ́ lọ art lásán.
nìkan
O gbọ́ ọmọ kankan nípa iṣẹ́ tíátà.
Gbọ́dọ̀ wà nínú crew member,
Exactly, o join kankan, o ní àdé kan.
Make up ní o, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, o gbọ́dọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n tó bá jẹ́ cameraman sí, tí o bá sí tíátà, o lè lọ fi jẹ́, o lè
O lè fi jẹun láyé ara ẹ.
Church gan wọ́n lè o tó bá ní church O lè àwọn alásàlẹ̀ tó wọ́n lè pè é, nǹkan kan wọ́n lè pè é.
Bẹ́ẹ̀, wọ́n lè pè ẹ́.
So ké gbogbo àwọn ọ̀dọ́ tó ń ṣe tíátà sí, mo rọ̀ yín kẹ́ má ṣe tíátà, ẹ kọ́ nǹkan kan mọ̀, because àmì tí mo sọ yìí, ìyá ẹ̀ ó kó ìyá ẹ̀ jẹ mí, tó mò ń dúró pé mo fẹ́ art nìkan. Art ọ̀hún, fíìmù mélòó mo bá wọn ṣe? Fíìmù tí mo bá wọn ṣe láti 90 something, mi ò lè bò wọ 15. Láti 90 something yẹn, mo be able láti produce fíìmù kan péré, Ìyanu ní title, mo ṣe ní 2015, 13 to 15.
Ṣé ẹ wá sọ pé Láti gbàtà fi join tíátà yẹn báyìí, ok, ẹ̀yin ò ṣe, ẹ̀yin ò wà lára crew member kọ́kọ́?
Ìyanu ni. Mi ò, mo regret pé mi ò join crew tí ẹ mo fi ń sọ ọwọ́ àwọn ọ̀dọ́ tó ń ṣe é sí pé anybody tó bá sọ fún pé òun fẹ́ ṣe tíátà, máa ṣe pé o gbọ́dọ̀ kọ́ nǹkan mọ́. Nǹkan ẹ̀ ló gbọ́dọ̀ máa fi kó máa fi jẹun yíyan ní ọmọ àti o bọ̀ kọ́ nǹkan mọ́. Àwọn tó bá dẹ̀ fẹ́ ṣe tíátà, ní self confidence. Kò sí tó lẹ́nu tíátà. Tó bá ti ní self confidence, ó dàbí ìgbà tí wọ́n gbé kámẹ́rà sí yàn, tí yàn sì wà pàtí, tó ń record ọ̀rọ̀, tó ń ya rẹ̀, tó ń record. Ṣebí tó máa ṣe tí o bá ṣe náà ló máa ṣe bọ́ tẹ́lẹ̀ tó bá ti gbé kámẹ́rà, tó bá ti náà, ẹ̀rọ bẹ̀ sí ń bà á.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó lé tíátà, kò sí nǹkan kan tó lé bẹ̀.
So lẹ́yìn tíátà, kí làwọn nǹkan tẹ́ tún ń ṣe lẹ́yìn tíátà?
Ẹ ní after tí mo ṣe tíátà, mo bẹ̀rẹ̀ sí develop button kọ script láti 1996 or 97, 96 mo ti bẹ̀rẹ̀ sí ní discover, 95 mo bẹ̀rẹ̀ sí ní discover button kọ script.
Ẹ̀yin náà wà ń kọ script.
Mo ń kọ script, mo bẹ̀rẹ̀ sí ń káàkiri, mo lọ sí Mayfair nígbà yẹn ní bàbá wa dé, wọ́n gbé Ti Olúwa Nílẹ̀ jáde. Èmi náà lọ bá Túndé Kèlání, mo ní story, mo fẹ́ kẹ́ bá mi ṣe. Wọ́n ní wọ́n ṣàní máa wá. Ìgbà tó yá tí mo lọ lọ lọ, ó sú mi.
Ẹ wá lọ.
Kò sí pọ̀ ní èmi ní mo pa àlọ́ mọ́. Ìgbà tó yá, mo tún lọ sọ́dọ̀ Wálé Fánù, àwọn ní aláṣẹ olùdarí company yẹn wà ní Sùúrùlérè ní Adénà Ògúnsọ̀yà. So mo lọ bá wọn, àwọn náà wọ́n ti gba script ńgbà wọ́n làwọn fẹ́ ṣe. Ìgbà tó yá, wọ́n ní ọjọ́ ò dá mọ́, pé àwọn ò ṣe mọ́. By 3 years sí 4 years ní script yẹn lò lọ́dọ̀ wọn. Ìgbà tó yá, mo tún padà sí àárín àwọn ọjà, àárín ọjà, àwọn marketer gangan, pé mo ṣe àwọn wá pé
Ok, ẹ̀yin náà ẹ tún ṣe marketer.
No, ó ní mo ti débẹ̀. Mo ṣe àwọn wá pé mo fẹ́ ṣe fíìmù èyí tó èmi bí ni pé tí n bá ṣe fíìmù, mo máa dolówó. Mi mọ̀ pé n tó ń bẹ lẹ́yìn òfà
ẹ̀fà ó ju èje lọ.
So mo ṣe àwọn mo fẹ́ ṣe fíìmù. Ah, mo ní opportunity láti di marketer àgbà yẹn, ṣùgbọ́n mi ò kákún. Mo ṣáà fẹ́ ṣe fíìmù because mi ò mọ àwọn marketer kan tó jẹ́ pé ojú mi ni wọ́n ti register wọn. Mi ò ní ìdá ti dákọ tó mọ̀ gbà tó dé ibẹ̀. So ẹni àkọ́kọ́ tó máa ń lọ sí ọ́fíìsì wọn ni Wàsíù Àtòbílóyè. Wọ́n tún pẹ́ nìkan ní Mọ̀sínú, ẹni ò ṣe marketer Mọ̀sínú. Wàsíù yẹn ti dolóògbé lẹ́nu. Mọ̀sínú yẹn, òun náà àwọn ṣe MC, wọ́n ṣe gbẹ̀ báyìí, wọ́n kéwì, wọ́n ṣe gbẹ̀.
So ẹ ṣiṣẹ́ bíi marketer náà báyìí?
Ẹ ibẹ̀ náà mò ń lọ. So Wàsíù á ló mú mi lọ sí ọ̀dọ̀ corporate pé, "Ah, ọ̀gbọ́n ẹni ní story, ẹ jẹ́ kó ṣe fíìmù fún yín." So ká nígbà pé Ọlọ́run rán corporate picture sí mi because wọ́n ní àjùmọ̀bí ọ̀kan tànú ẹ̀ tọ́lọ̀ bá rán sí ni ló ṣe lórí. Tọ́lọ̀ ò bá dẹ̀ rán sí yàn, kò sí tó fẹ́ ṣe fún yàn. Because Yorùbá ní kò dìgbà tá a bá fò ká tó ga, Ọlọ́run ló ní àgbéga. Tí Ọlọ́run bá rán lanu èèyàn sí yàn, kò dìgbà tó bá ṣe wàhálà o. Because kò ní jẹ́ tó bá tọ́lọ́ bá ṣe tán àti rán yàn sí, kò ní jẹ́ kẹ́ni yẹn sùn àfi tó bá ṣe tó bá ṣe fún yàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ká gbà pé Ọlọ́run rán corporate sí mi, but kíní kan ni pé tí máa wà lọ́fíìsì ẹ̀, nígbà tó yá, mo kó lọ lọ́fíìsì corporate, mo tún lọ sọ́dọ̀ ẹlòmíì náà. Gbogbo wọn ṣàbẹ̀ sí mi. Ẹlòmíì àgbà story mi wá gba story mi wá ló wà òkè wá àlè resort èmi kódà inú wọn ṣe, mi ò fẹ́ dákọ tó ṣe mi, wọ́n yí story mi tí wọ́n ṣe. Ṣùgbọ́n ká gbà pé Ọlọ́run ní òun rán sí mi, mi ò lè sọ jù yẹn lọ.
Ńgbà tẹ́ fi dárúkọ yín lẹ́ẹ̀kan yẹn, ẹ ní ẹ̀yin jẹ́ corporate. Màá yẹ̀ tún máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ara yín, ẹ tún sọ pé ẹ bá corporate ṣiṣẹ́. Ṣé torí pé ẹ bá corporate ṣiṣẹ́ lẹ ṣe sọ yín ní corporate ni, àbí kí ni ìbáṣepọ̀ tó wà láàrin nǹkan yẹn?
Ẹ ṣe.
Yes, sir.
Ó ṣe pé mo bá corporate ṣiṣẹ́ fully o.
Bíi partial staff ni mí, because nígbà mo takú pé mo gbọ́dọ̀ ṣe fíìmù dandan. Mo bẹ̀rẹ̀ sí ní jókòó sí ọ́fíìsì ọ̀fọ̀ recognize me as a partial staff.
Staff, okay.
Kí n tó dé ọ̀dọ̀ wọn, láti 1990s ni mo ti ń jẹ́ corporate guy. Nítorí inú group tí mo wà ń gbà, Ìfẹ́ Dàpọ̀ Theatre Group, ní wọ́n pẹ̀lú kan ní àfọ́gàrántọ̀. Ìṣọwọ́ múra mi, mo wá wọ blazer, wọ suit, nǹkan every time suit. A ní citizen corporate guy, ọgbà ọkọ̀ citizen corporate. So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí lọ sí ọ́fíìsì àwọn corporate, ìgbà bí tó bá béèrè chairman, èmi náà béèrè chairman jáde.
Màmá jáde torí
Ìgbà bí tó bá béèrè mi á jáde torí pé orúkọ wa papọ̀. So wọ́n nìkan kọ́lọ̀ kó tẹ̀sí afẹ́fẹ́ rẹ̀, àfàsùlà àbúrò corporate náà ni wọ́n á ní ó ṣe máa jẹ́ ṣe àwọn corporate ní tiẹ̀. So bó ti di pé àwọn yẹn bẹ̀rẹ̀ sí pé corporate, èmi náà á sẹ́ni pé táwọn kan kó ń jẹ́ akin corporate, ẹlòmíà á bí corporator, corporate, kò sí ìtọ́ pé tí mi ò jẹ́.
Bẹ́ẹ̀ ṣe wá sọ di Jẹ́. Okay. Á ti tó ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ orin báyìí?
Kò tí ju bí ọdún 2 lọ.
Ọdún 2 péré lẹ ti bẹ̀rẹ̀ sí, lẹ ti ń kọrin.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó kí ló tún yín dé ìdí orin kíkọ?
Mo lè fi gbogbo ẹnu sọ pé Ọlọ́run ló pè mí sí.
Ọlọ́run ló pè yín.
Torí pé ẹ tó Ọlọ́run pè ló yàn, ẹ tó yàn ló ṣe lógo, á ṣe gbogbo wa lógo lórúkọ Jésù.
Ó yàn, Àmín. Jésù, àmín Jésù.
Láti 1990 ni wọ́n ti ń sọ fún mi pé mo máa jẹ́ èròjà fún Ọlọ́run.
Ewu ẹ̀lú.
Ṣùgbọ́n mò ń sá gọṣẹ́ tèmi ò like rárá, iṣẹ́ ìránṣẹ́. Kò dẹ̀ sí nǹkan méjì tí mi ò fi like ẹ̀ ni pé ìwà táwọn òṣìṣẹ́ Ọlọ́run mi wù ló jẹ́ kí n like ẹ̀. Iṣẹ́ tí mo hate jù, ìjọba pé pásítọ̀, mo máa ń ya pé èmi ò ṣe pásítọ̀, ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ mú yà á mú yàn.
Àbí o ta lọ́lọ́run.
Orin tí mo bẹ̀rẹ̀ sí, àánú mo rí gbà.
Àánú ni.
Ọ̀rẹ́ mi ló ń kọrin, wọ́n pè lábídẹ̀. Ó ní church àwọn fẹ́ ṣe choir anniversary, pé kí n wá do as manager. A dẹ̀ lọ lọ́jọ́ náà, wọ́n bá sọ fún mi pé wọ́n bá níta ló ní special number, mo bá náwó lọ́jọ́ náà, mo èmi ó kọrin orí kò mí o, èmi dẹ̀ fẹ́ ṣe ẹ̀fẹ̀ ni kò mí kò fẹ́ catch fun pé yes, pé èmi náà ṣáà máa ń compose tátàtà kan.
Kò fẹ́ catch fun ni. Àbí o kẹ́yìn náà tiẹ̀ kọrin.
Kẹ́mi náà ṣe bí ẹ̀kọ́ olórin. Mo ṣáà bá àwọn olórin tí ń pàpọ̀, wọ́n bẹ̀ sí pé o MC àní corporate máa pé o, wọ́n bá ti pé corporate, gbogbo ṣọ́ọ̀ṣì á ooo ah. Finally wọ́n bá pè mí níbi ètò four bí mo ti bẹ̀rẹ̀ orin, mo bá kọrin náà lọ́jọ́ náà, mo mọ̀ bóyá mo lè kọrin náà.
Ẹ kọ́ kẹyẹ káwọn ará yín
Mo ti kọ́kọ́ kàn síwájú. Mo kọ̀ wá wálé, máa yẹ akọ special number tèmi, máa ní Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ ètò rere tó ní fàyè mi. Jẹ́ náà bá ṣe wẹ́lu. Wọ́n bá lọ wo tó ṣe generator. Ìgbà tó wá ṣe generator tán, MC ti lọ jókòó, mi tẹ̀ tí lọ jókòó rẹ̀ kó tẹ́ MC tó sọ tó mo pé mo kú ti cash fún àtúnfẹ́ cash.
Àbí o. Ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ti ṣe.
Bí wọ́n ti tan generator báyìí, gbogbo ṣọ́ọ̀ṣì báyìí, ṣọ́ọ̀ṣì òun wà ní Èkó ní phase 2, wọ́n pè ní Holy Mary.
Holy Mary.
Wọ́n pè ní phase 2 ló wà ní Lagos Island. Bí ẹ tó bí wọ́n ṣọ́ọ̀ṣì ti yá pé corporate tí ló táìmù tí ẹ jẹ́ kó akọrin sí, ẹ jẹ́ kó akọrin sí múndà, ebi ọ̀ṣọ́ lórí kankan. Ìyá tó ní ṣọ́ọ̀ṣì, Maria Taiwo Ayọ̀lá ló ń jẹ́ Ọládìpúpọ̀, ọba ní ẹ jẹ́ fún láyè, ẹ jẹ́ kó kọ fún ọ láyè kọ́kọ́. Ọmọdé kọrin tó ń jẹ́ wọn ná mi lówó, èmi ò kákún. Ìgbà tó dé after oṣù kejìlá, ọkàn ẹ ránṣẹ́ pé ó lè kọrin. Ah, wọ́n tó kọ́ church ọ̀sẹ̀ tó gba mic lọ́wọ́ ẹ̀, definitely ó lè kọrin, pé tíátà tó ń ṣe láti 27 years ago, ta ló mọ̀ ẹ́ bẹ́ẹ̀? Fíìmù mélòó ti ṣe? Pé ẹ̀mẹ́ tó wà láyé tó ṣiṣẹ́ ń ṣẹ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Pé tó bá amọ̀nà tó bá ṣe rẹ́kọ̀, máa rántí message tí pásítọ̀ yẹn sọ fún 1990 pé ìbí ìlú Ọlọ́run máa ṣe àbítúmọ̀ ìlú Ọlọ́run. Ẹ̀mí ẹ̀ tó wá sọ fún mi pé ah, ẹ tó fi ṣe aṣáájú tó nígbà tó fẹ́ràn gidigidi, sọ pé gbogbo ọkàn ló fi fẹ́, ó wà loyal to the core. Iṣẹ́ tó ń ṣe náà ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ lẹ́nìí, number one ni nídìí iṣẹ́ orí ẹ̀mí.
Ta lẹ́ni yẹn gbọ̀gbọ̀gbọ̀ tó sọ pé ẹ̀ tó jẹ́ mentor yín tó jẹ́?
Ah, ìyá mi ni, ọ̀gá mi ni, Tọ́pẹ́ Àlàbí.
Ẹ ó wọ́n dàbí pé mo rí yín gan nínú orin wọn tó kọ́ ńgbà kan, Amazing Grace, tó fi travel out ńgbà yẹn. Ó dà pé ẹ wà bẹ́ẹ̀, wọ suit báyìí, ó dà pé ẹ wà bẹ́ẹ̀. Àbí mo sì yín mú síra?
Èmi náà kọ́ nígbà yẹn, mo jẹ́ stage manager fún wọn. Mo ń tẹ̀lé wọn, ṣùgbọ́n èmi ò ronú pé màá kọrin. Tí ẹnìkan bá yàn sí pé màá kọrin wà nínú orin kọ́, ṣé mi tẹ̀lé orin tí mo fẹ́ kọrin ni? But àánú mo rí gbà. Orin àwọn kan mo ti bẹ̀rẹ̀ fully pé mi ti ní band, mi ì ṣe nǹkan kan, but mo ti ṣe album.
Album mélòó lẹ ti wá ṣe báyìí?
Album kan náà mo ṣiṣẹ́.
Lẹ sì ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ album yẹn, káwọn èèyàn fẹ́ mọ̀, àwọn èèyàn báwọn èèyàn ṣe ń gbọ́hùn yẹn fẹ́ mọ̀.
Ọlọ́run ló mọ̀ ni.
Lórúkọ album yẹn.
Because Ọlọ́run ló mọ̀ ló fi ń pè mí church ẹ̀ tí bá ti kọ́ church wa ní Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀. Mo kọ́ àpò jẹ́ ẹ̀ kú ṣe Ọlọ́run ló mọ̀ jáde.
Ọlọ́run ló Nígbà tẹ́ fẹ́ kọ́kọ́ orin yẹn gbà, ṣé ó ní nǹkan tó tì yín sí title, pé tó tì yín sí orin yẹn pé Ọlọ́run ló mọ̀?
So mo ti ṣe. Mo wo gbogbo ìrìn àjò mi ni, bó ti ó ìrìn àjò mi ó lọ báyìí lọ báyìí, because mo face a lot of challenges, but nítorí ẹ̀ ni mo kọ́ nínú album yẹn, ó níbi kan tí mo ti kọ́ táàgì, mo ní ipò kí ipò tá a bá wà, ká máa dúpẹ́, ayé káyé tá a bá dé, ká máa dúpẹ́, bógun bá dé, ká máa dúpẹ́, bíjì bá jà, ká máa dúpẹ́, ẹni tó ti kú kò lè dúpẹ́, òkú tó ti kú kò lè dúpẹ́, because ẹni tó ti kú ò lè dúpẹ́.
Bẹ́ẹ̀ni, kò lè
Ẹ tó bá wà láyé, ó dàbí ìjọ kan tí mo lọ sóṣòdì, mo wá ń ronú lọ gba iṣẹ́ tí mo ṣe níbi tí mo ti kú òtún ọ̀sáàkì mi tó ṣe bí 2 years ago. Mo á ronú lọ, mo á sọ, mo á fọ ọkàn sọ pé irú ayé òun wà at my age 45, ọmọ ni kò sí, ìyàwó ni kò sí, ẹ tí mo fẹ́ fẹ́ ń gbà ó ṣaláìsí, pé iṣẹ́ ni ó tún ti bọ́. Irú ayé wo, ṣé ilé ayé asán lè yàwó àdàbí kí lè ṣe ní ẹ̀mí ni mo á ń gbóhùn kan ibì kan, ohun kankan níbi bọ́lá ni mo gbọ́ tí nǹkan kan rùn. Ìgbà tí mo á wò bẹ̀, ọkàn yẹn ní kí n wo bẹ̀, mo bá rí òkú èèyàn tó wá fi táyà kó sẹ́gbẹ̀ẹ́ ilé ilẹ̀. Mo á wọnú arena, kò ní mínísí mi ò gbà. Mo wá wọnú arena, lọ́kàn yẹn sọ pé ṣèbí mo wá rí spirit ara mi, mo bá mi sọ pé ṣèbí wọ́n ń complain pé o ò níyàwó, o ò ṣe gbá, o ò níṣẹ́, o ò ṣe gbá, ṣé ẹ tó wà lẹ́lẹ̀ ṣó lè complain pé kò ṣe kó kú nìkan o, wọ́n pack ẹ̀ mọ́ ilẹ̀, wọ́n wá fi táyà wá, ó ti di waste, wọ́n wá complain.
lóyàwó,
Tó bá fẹ́ yàwó ọ̀hún tán, tí ò bá bímọ, kí ló fẹ́ ṣe? Tó bá tẹ̀ á bímọ, tó rìnrìn àjò, tó lásẹ̀ pẹ̀lú ọmọ tí ilé jó mọ lórí, kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Wá ló o wà dúpẹ́ àgbà mo tẹ̀sí ohun tó mi compose orin yẹn nínú tó wà ní track album Ọlọ́run ló mọ̀.
Ọlọ́run ló mọ̀.
Ní ipò kí ipò tá a bá wà, ipò kípò tí ẹ̀dá bá wà láyé, kó máa dúpẹ́.
kó máa dúpẹ́.
Bọ́ tó bá tẹ̀ wà nùṣòro náà, Olúwa mú mi kó nùṣòro yìí, mú mi ṣe eré láyé. Àdúrà tó yẹ kó máa gbà ní ẹ bọ̀ kó òyìnbó ká má máa complain for, because Ọlọ́run mọ̀ wá, ó mọ tí a fẹ́ jẹ́ lọ́kọ̀ orin pé Ọlọ́run tó mọ̀ mí, ó mọ tí mo lè jẹ́ láyé ló mú mi di bí mo ti wà yìí.
Láyé yìí tẹ̀délé ni.
Because òun ló mú mi, because mo ti go a lot of things tí mo ti struggle, struggle, struggle. Ó tó táìmù kan mo ládùn òun gbà mọ́ aṣáájú àgbà. Mo lọ sórí òkè títí ó sú mi, mo gbàwẹ̀, àwẹ̀ oníhòòhò mo gbà á, àwẹ̀ má jẹun fúnjọ́ 7 mo gbà á, tí mo ládùn òun gbà. Àṣé Ọlọ́run ló mọ ètò ayé mi, ó mọ tí mo lè jẹ́ láyé. Ogun lè dé, ogun lè face, èèyàn lè face a lot of challenges, but tẹ́mi bá ṣì wà,
ìrètí sì ń bẹ. Ṣé orin yẹn báyìí wọ́n ti ń ta orin yẹn káàkiri?
Ó máa tó jáde.
Ok, ó ṣì wà lójú ọ̀nà ni.
Ó ti wà lórí Boomplay already, ẹ lè download ẹ lórí Boomplay.
Ó ti wà lórí Boomplay.
Ó ti wà lórí láti bí oṣù
Tí àwọn bá download lórí Boomplay báyìí, báwo ni wọ́n ṣe máa download ẹ̀?
Tí a bá ti lọ sí orí Boomplay, tẹ́ bẹ́ẹ̀ fún Fẹ́mi Akins.
Ok, Fẹ́mi
Akins, Ọlọ́run ló mọ̀ ní title.
Fẹ́mi Akins,
Ọlọ́run ló mọ̀ no ní Kó tó wá ṣe yẹn nìkan, ìkan tó wà níbẹ̀ tó jẹ́ Alágbára tí àfẹ́sọ́nà mi tọ́lọ́ bá pè ní àfẹ́sọ́nà mi tó jẹ́ Alágbára ní title.
Title orin yẹn. Alágbára.
Tẹ́ bá ní lọ sí ìkọ́ èmi náà mo kọ Ọlọ́run ló fún láti mọ orin kọ. Kò ṣe èmi tó èmi ò mọ kankan ṣe o. Ọlọ́run ni o.
Ọlọ́run ni gbogbo ẹ̀.
Ọlọ́run ló fún láti máa kọrin, láti jẹ́ kó kọ́ èmi like, because ìdùnnú tèmi pé kí wo yẹn máa ṣe eré. Mo dẹ̀ kó àlọ́ tí wọ́n bá mi ṣe tó lè mọ̀ kan, mo dẹ̀ rí pé quality orin wà lára ẹ̀. Ọlọ́run dẹ̀ gbà.
Ẹjọ wa tún ẹtù ẹ náà tó
No, ó ṣe tiẹ̀ Alágbára, so gbogbo ẹ̀ ló ti wà ní Boomplay.
Boomplay.
Ẹ ó ẹ tiẹ̀ ní Esther Akins.
Esther Akins.
Alágbára. Bẹ́ẹ̀ni.
Alágbára. Ẹ sọ pé ok, ẹ̀yin báyìí Fẹ́mi Akins, Ọlọ́run ló mọ̀. Òun ni title orin títí yín tó ń jáde, tó ń bọ̀ lójú ọ̀nà. Báwo ló máa wá jáde Ìbàdàn láwọn èèyàn máa rò pé à, èmi náà máa fẹ́ ra orin yìí ó, kémi náà tiẹ̀ lọ gbọ́ ọ, kí n tiẹ̀ ṣe gbogbo ẹ̀. Báwo ló máa jáde?
Ó ti ṣe pé ọ̀sẹ̀ tá mú yìí.
Báwo ló Ọ̀sẹ̀ yìí ló máa jáde táwọn máa tà káàkiri.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn fẹ́ wá rà bí ẹni fẹ́ máa gbọ́ lórí nínú mọ́tò ni o, àbí inú ilé fẹ́ máa gbọ́ lórí cassette, ibo ló ti máa ríra?
Iléeṣẹ́ tó gbé orin yẹn jáde ní iléeṣẹ́ Cooperative Music.
Ok, ẹ̀yin náà lẹ́tún ní.
Bẹ́ẹ̀ ni o.
Kíní ẹ̀.
Bẹ́ẹ̀, ìgbà tí ò sí èèyàn kan àfọlọ́, because àánú mo rí gbà, gẹ́gẹ́ bí orin kan tí mo sọ pé fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí lórí iṣẹ́ mi, fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Ọba tó jí Lásárù dìde, òkú ọjọ́ kẹrin, ó pe Sákéwù látòrí igi, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò. Fàánú wá mi rí.
Ọkọ̀ mi kò yanu lọ́dún yìí.
Àbọ̀wọ̀ tí kọ́.
Àwọn gbọ́dọ̀ ìyanu o.
Ó ṣẹlẹ̀ mi lórí ee.
Fa òrìà lórí ọ̀rọ̀ ayé mi.
Ọ̀rọ̀ ayé mi.
Rọ̀jò ìbùkún lé mi lórí o.
Wọ́n lé mi lórí.
Ìbànújẹ́ kò jìnnà sí mi.
Jìnnà sílé mi.
Ayé mi dára, ara ire.
Pépà.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tó.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Oníṣẹ́ ìyanu, aláàánú jùlọ, ẹlẹ́yinjú àánú, àánú rẹ̀ ni mo fẹ́.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò. Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Òbèdì Édómù ń kọ́, ó dá a lọ́lá nípa àpótí ẹ̀rí, ó ṣàánú fún ọba tó jí Lásárù dìde, òkú ọjọ́ kẹrin, ó pe Sákéwù látòrí igi, fàánú wá mi rí, káyé mi kó tó.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò. Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, káyé mi kó tòrò.
Joseph ń kọ́, orí àánú gbà. Jacob ń kọ́, orí àánú gbà. Ẹ́sítérì ń kọ́, orí àánú gbà. Abraham ń kọ́, orí àánú gbà. Anna ń kọ́, orí àánú gbà. Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí, ayé mi kò tó.
Fàánú wá mi rí, fàánú wá mi rí, fàánú wá mi rí,
Àánú wá mi rí.
Fàánú wá mi rí.
Káyé mi kó tòrò.
Olúwa fi àánú wá wa rí.
Àmín o Jésù, gbogbo ẹ̀yin ará, àmín o, àmín o, ará ilé Ọlọ́run àfàrà ọgọ́ wa rí olórúkọ Jésù, a máa ráàánú gbà.
So àánú yẹn lọ́lọ́ fi wá mi, àánú mo rí gbà.
Àánú lẹ tó lè ṣe mọ́ wọ́n yà pé tá a bá sọ̀rọ̀ ìbá ká tó wí ká tó fẹ́ máa ní
Àánú ni nídìí iṣẹ́ orin, àánú ni.
Àánú ni, torí ẹ̀ lérò, ẹ̀ lérò.
Bẹ́ẹ̀ ni ò tiẹ̀ lérò àní.
Ẹ̀yin gan ọ̀rọ̀ títí pín, ẹ̀ mọ nǹkan tẹ́ máa ṣe mọ́ ẹ̀ Àánú Ọlọ́run lágbára.
Bẹ́ẹ̀ ni o.
Olúwa fàánú èmi náà rí o, Olúwa mi rí o. Ẹ sọ pé tí orin ìbájáde báyìí lọ́sẹ̀ yìí báyìí, a máa rí ní iléeṣẹ́ Corporate Music.
Music. Ó wà ní 135, 137 Nnamdi Azikiwe ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́.
Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ́ bá wá rí distributor tó lè bá yín distributor ní ìlú Ìbàdàn, l'Ákúrẹ́, ló ní gbogbo ibi, ṣé inú yìí ní àbẹ́kọ̀ọ́ nìkan lè fẹ́ kọ́ gbádùn orin yẹn?
Irọ́, ó tiẹ̀ ti wà lọ́dọ̀ Golden Point ní Alábà, ó máa wà lọ́bẹ̀.
Ó máa wà ńbẹ̀ náà.
lọ́dọ̀ Mike lóṣòdì. Ó máa wà lọ́dọ̀ Ìyá Ayọ̀ ní géètì nìbàdàn. Ó máa wà ní Abẹ́òkúta, Olúfúnláyọ̀ lọ.
Ẹ bá rò pé gbogbo nǹkan tẹ̀ ń darúkọ yẹn ó ti tó ìfún yẹn.
Mo tó mo fẹ́ kó ká, mo tún wá distributor sí mọ́ distributor kó káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà ní.
Tó, ẹ̀yin ará ilé ṣe gbọ́ o.
Gbogbo ẹ̀ tàn káàkiri all over the world mo fẹ́.
Tó ẹ̀yin ará ilé ṣe gbọ́ bẹ́yẹn o.
Àkọ́ṣe mi ni.
Akins, Fẹ́mi Akins, wọ́n nílò ìrànlọ́wọ́ yín o.
Wọ́n wá kẹ́ bá wọn distribute orin yẹn, kẹ́yìn náà ẹ mọ̀ tẹ́ bá ń gbọ́. Àánú ṣe pàtàkì láyé ẹ̀dá láyé yìí o. Àánú ṣe pàtàkì, àánú ló wà wọn náà rí, àánú tó wà wọn yìí náà tún lè wá èmi àti ìwọ náà rí. So tí orin yẹn bá jáde, máa fẹ́ kí ẹ bá wọn rà á, kẹ́ gbọ́, kẹ́ gbọ́ nu ilé yín, kẹ́ gbọ́ ní ṣọ́ọ̀bù yín, ẹ rà sí ṣọ́ọ̀bù, ẹ rà sílé, ẹ rà sínú mọ́tò yín, kẹ́ máa gbọ́, torí àánú ni, àánú nìkan ló lè báyọ̀ ṣe láyé. So ẹ wá ní ẹ nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn báyìí lórí bá ṣe máa distribute.
Bẹ́ẹ̀ ni, because mo tún nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn kọ́, mo sì fẹ́ ṣe fídíò.
Ẹ fẹ́ ṣe fídíò, ah.
Kò lè sẹ́nìkan àfọlọ́run.
Ẹ gbọ́dọ̀ pè mí sí fídíò yìí o, àbẹ́ẹ̀ ní pè mí?
Láti bí ọdún 2 sí.
Ṣé ẹ ní pè mí sórí fídíò yìí?
Ṣé tá bá sọ nípa àánú, ó ti lọ́dọ̀ pé máa pè yín.
Ẹ ah, Ẹ ẹ̀yin náà wọ́n kẹ́ mọ̀ ọjọ́.
pè yín. Ṣé tí a bá sọ̀rọ̀ nípa àánú, àánú mo rí gbà, Ọlọ́run fàánú wà mí láti bí 2 years ní èkó tí mo lè pé ìrètí ti pin, tó dá mi dúró iṣẹ́.
Ẹ ti rò pé kò sí ìrànlọ́wọ́ mọ́, kò sí bí, kò sẹ́bí, kò sára.
pé Báwo ti ṣe, ṣùgbọ́n àánú tọ́lọ̀ fi wá mi, ó jẹ́ kí n ṣe àṣeyọrí lórí iṣẹ́ yìí.
Lórí iṣẹ́.
Because lórí iṣẹ́ yìí, Ọlọ́run ló mọ̀. Ah, ẹnu awi ẹnu ò lè sọ tán láwọn challenges tí mo face, owó tó ń gbá mi lọ́tún, gbá mi lọ́sì.
Kẹ́ tó wá rí
Ó tó time kan, bàbá promo involve. Ó tó time kan, alága iléeṣẹ́ Jagaban, àwọn náà tún bá mi dá sí pé ó tẹ̀ ṣe kíní kan wá yà, bó ṣe fídíò wá yà, wá ṣe gbá kan pé jẹ́ ẹ̀ support ẹ̀. Àwọn níbẹ̀, àwọn kan tó criticize wọn ní à, mo fẹ́ máa fi àgbàlagbà orin kọrin ta, mo fẹ́ máa fi àgbàlagbà ara kọrin, ta ni mẹ́tọ̀ mi nǹkan kan, ṣé mo ti kọrin tẹ́lẹ̀ ní kíní kan ṣe ohun tó wà nínú orin yẹn. Mo kọ́ níbi kan, mo ní bí màkósà mo ti kọ́, mo ní èmi táyé ti rò pé gbèmí ò lè ní lárí, wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n tún pẹ̀ gan mi, pé mo dúpẹ́ lọ́wọ́ Olúwa tí ò jẹ́ kójú tì mí, pé ìkòkò tó máa jẹ ata ìdí àgbógbó náà. Wọ́n àwọn kan pẹ́ gan, wọ́n ṣe yẹ̀yẹ́ sọ́tún, wọn ní ẹ̀ oyin kí ló fẹ́ kàn nǹkan kan. Adúpẹ́, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ àti ẹ tó pẹ̀ gan àti ẹ tó ẹ̀kọ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ everybody, mo dúpẹ́ púpọ̀. Ẹ̀gàn yẹn ló motivate mi, ó sọ́dọ̀gọ́, ó tún motivate because tí ọba
Ó tún inspire yín, ó tún tì yín sí àṣeyọrí.
Tí ọba
Tẹ́ bá rí àwọn ìdojúkọ yẹn, ẹ ní dìde,
challenges àwọn kankan, mi ò ní lè ẹ ní wò pé I can do this. So ẹ̀gàn yẹn, Ọlọ́run wá sọ di ògo. Ẹ̀gàn ló sọ di, Ọlọ́run wá sọ ẹ̀gàn yẹn di ògo fún mi, ló gbé mi jáde, because tí o bá ṣe ẹ̀gàn yẹn, màá relent.
Ẹ ní ṣe nǹkan.
But ẹ̀gàn yẹn ni mo pé I can do it.
Ó push yín síta.
Exactly. So gbogbo àwọn tó pẹ̀gàn mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan, mo dúpẹ́, ẹ ṣé o. Àti ẹ tẹ́ ẹ̀gàn ẹ̀gbẹ́ ẹ tẹ́ courage mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Track 10 péré ni mo ní orin náà. Mo fẹ́ kẹ́ lọ bá mi download ẹ̀, bẹ́ẹ̀ bá mi download ẹ̀ lórí Boomplay, same náà ni. Mo dẹ̀ mo nígbà gbogbo ilé tí ó bá wọ̀, ìró ayọ̀ kò ní tán nínú ilé náà. Gbogbo etí tó bá dẹ̀ gbọ́, etí náà ò ní di lórúkọ Jésù. Gbogbo inú ilé tó bá ti play album mi yìí, ilé náà kò ní dàrú lórúkọ Jésù.
Tó Akins, ẹ̀yin ará ilé tẹ́ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àlejò mi lónìí. Àlejò mi sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mo rò pé ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú bẹ́ẹ̀ nínú ayé tíyàn bá wà yìí. Kíyàn tó lè ṣàṣeyọrí, èèyàn wá dojúkọ oríṣiríṣi nǹkan. Nínú ìdojúkọ yẹn náà, kó ló bẹ̀ ṣe kí ni kíyàn di òpó Ọlọ́run mú. Wọ́n ní àánú làwọn rí gbà. Mo lè gbàdúrà pé àánú táwọn náà rí gbà, àwọn náà lórí gbà lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, bàbá mi Akins, ẹ bá mi dárúkọ fáwọn ará ilé kí wọn pé ó dàbọ̀. Ẹ forúkọ yín, nọ́mbà yín, ibi tó lè pè yín sí, ibi tó lè wá yín sí, ẹni tó fẹ́ràn yín lọ́wọ́, báyẹ̀ bá ṣe lè get in touch pẹ̀lú yín, ẹ bá wa sọ fáwọn ará ilé.
Ẹ lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Fẹ́mi Akins, tí gbogbo ayé mọ̀ sí Corporate. Nọ́mbà tí ẹ lè pè mí sí láti fẹ́, tí ẹ bá fẹ́ pè mí ní 08032088034. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tí ẹ lè pè mí sí ní 08032088034. Máa fi àsìkò ṣe pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Màá kó sáré kọrin kékeré kan pé mo dúpẹ́ pé mo rí àánú gbà o, mo dúpẹ́ pé mo rí àánú gbà o, kì í ṣe gbogbo ènìyàn láyé lórí àánú gbà o, èé, mo dúpẹ́ pé mo rí àánú gbà o.
Ẹ mo lérò pé bàbá Akins, tá a bá tún pè yín sórí ètò wa, ètò yín, ẹ tún máa wá lórí tiwa.
Màá máa wá pẹ̀lú àtàìwá ṣe jẹ́, màá máa wá.
Ẹ ṣe, ẹ kú rìn o.
Ẹ ṣé o.
Yes sir. Ẹ̀hẹ́, tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Àánú Àánú Olúwa ṣe pàtàkì fún ènìyàn láyé. Ẹrú ogun nǹkan tó ti dojú kọ láyé, ṣùgbọ́n àánú Olúwa yẹ kí ni ó fà wọ́n yọ. Mo gbàdúrà pé àánú Olúwa á fà wá yọ ní ìrìnàjò ayé wa ní orúkọ Jésù. So ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n láwọn nílò ìrànlọ́wọ́ àwọn aráalé, wọ́n nílò ìrànlọ́wọ́ wa.
Wọ́n fẹ́ ya fídíò, wọ́n nílò owó láti ya fídíò.
Wọ́n fẹ́ ya fídíò, ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo lérò pé ẹ gbádùn àwọn, ó tún motivate wa. Ìwọ tó bá fẹ́ ṣe tíátà, nǹkan tó máa ṣe. Ìwọ tó bá fẹ́ kọrin, nǹkan tó máa ṣe. Nǹkan tó the Lord has deposited something in you. Nǹkan kan wà nínú ẹ̀ tọ́lọ́run ti fi síbẹ̀, ṣùgbọ́n o ò tí discover it. Make sure you discover yourself. Don't be ashamed to show your talent. Torí pé àwọn show talent wọn níbi ṣọ́ọ̀ṣì yẹn lẹ́yìn kí nǹkan ṣẹlẹ̀ yìí tó yẹ kó mọ̀ pé àwọn náà lè kọrin. Do what you know how to do. Don't copy people. Is that clear? Do what you know how to do, and the Lord will help us all in Jesus' name. So tó àrírí jù báyìí lọ lórí ètò yìí, ètò wa Tiwantiwa, My Heritage, lórí Jagaban Television 196 lórí StarTime. So tó bá ti máa di another edition wa lórí ètò yìí, mo lérò pé gbogbo wa la máa fẹ́ tún sọ fọ́ọ̀rẹ́ ẹ pé ah, Jagaban ní kẹgbẹ́ sí o, sọ fún àwọn àbúrò, ẹ̀gbọ́n ẹ̀tẹ́ gbogbo ibẹ̀, àwọn máa sọ oríṣiríṣi nípa àṣà ní ìṣe ní àwọn nǹkan tó yẹ ká mọ̀.
Ọba tó dá mi láwọ̀ rẹ̀, òun ló ṣẹ̀dá mi o. Àmọ́ kókó ayé mi, ó mọ ohun tí mo fẹ́ jẹ́. You say.
Àti wáyé ọjọ́ àtìràn oòrùn, Ọlọ́run ló mọ̀. Bó ṣe ṣẹ̀dá ohun gbogbo, òun ló yẹ. Mímọ̀ ṣe ọwọ́ ẹ̀ ló wà. Fẹ́mi Akins Gospel Praise tí gbogbo èèyàn mọ̀ sí Corporate. Latest orin ẹ̀mí tó gbé jáde lélẹ́yìí. Ọlọ́run ló mọ̀ làkọ́lé ẹ̀. Ó tún yá gbé sókè.
Ayé lè máa ṣátá mi, wọ́n lè máa pẹ̀gàn. Ọba tí mo ní mọ̀ mí, mi ò ní bẹ̀rù.
Ẹ ò tí gbọ́ nǹkan kan, ẹ tún gbà.
God is merciful, God is wonderful. I don't know who am I, why God love me so much.
Ẹ wo, Ọlọ́run ló mọ̀. Orin ẹ̀mí tó kún fún ìmísí tó ga ni. Record tuntun Fẹ́mi Akins ni. Àti gbé audio CD ẹ̀ jáde báyìí. Marketed by Corporate Music. 137 Nnamdi Azikiwe Street, Ìdúmọ̀tà, Èkó. Telephone 08032088034. Distributor wa ní Golden Point Music Lálàbà. Ó tún wà lọ́dọ̀ Mike Records lóṣòdì. Remdem Music and Video Mart. Àti Godson Ventures lákùrẹ́. Tó fi mọ́ Precious Resources Center, Ibrahim Taiwo Road, Ìlọrin. Ẹ lè download ẹ̀ lórí Boomplay. You are blessed as you grab your copy in Jesus' name.
Tó a lè rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Tiwantiwa, My Heritage. Orúkọ tèmi ò yí padà, Olúwabùkọ́lá Ọláìfá Omidan Àṣà. So màá fi yín lẹ̀ pẹ̀lú orin tí bàbá wa kọ, bàbá wa Fẹ́mi Akins, tá a pè ní Ọlọ́run ló mọ̀.
Ọba tó dá mi láwọ̀ rẹ̀, òun ló ṣẹ̀dá mi o. Àmọ́ kókó ayé mi, ó mọ ohun tí mo fẹ́ jẹ́. You say. Ó mọ̀ mi, ó dá mi dáadáa, ó mọ ohun tí mo fẹ́ jẹ́. Ọlọ́run ló mọ̀ mí o, ó ti mọ̀.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Ọlọ́run ti mọ̀ mí o, mo ti mọ̀.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Ọba tó mètò ayé mi.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Ọba tó mà ti wáyé mi.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Ká tó bí mi ló ti mọ̀ mí.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Ọba tó mọ̀ bẹ̀rẹ̀ àtòpin.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Òun ló mọ ohun tó lè ṣe.
Mọ̀ mí o, ó ti mọ̀.
Rẹ̀